Káàárọ̀, káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, pàtàkì jùlọ ẹ̀yin olólùfẹ́ Fújì. Ọlọ́run ó gbàdúrà wa, ọlọ́lùbáríkà náà Muhammad. Ọ̀rọ̀ Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́ tá à ń bá lọ náà ni àtúntorí ẹ̀ wá lé ọ̀rọ̀ Alhaji Wasiu Alabi Pasuma pẹ̀lú King Saheed Òṣùpá lágbolé Fújì, pàtàkì jùlọ pẹ̀lú gbogbo onífújì lápapọ̀. Kò sẹ́ni tí ò wúlò, kò sẹ́ni tí ò hàn, kò sẹ́ni tọ́lọ́run ò ṣàánú nínú yín. Àmọ́ ẹ jẹ́ ká máa mọ tá a máa sọ, ká sì máa ṣe sùúrù pẹ̀lú ara wa, nítorí wípé ọ̀rọ̀ Táyé Currency, Alhaji Táyé Currency níjò níyìn tó wáyé, ẹ wo iye oṣù tá a fi yàn án, ẹ wo iye oṣù tá a fi pò ó. Ọlọ́run ló bùn Alhaji Táyé Currency ní làákàyè tó padà rí pé ìsókè o. Kódà bó bá ṣe péjọ kan lèèyàn bá fi jàlùbáríkà yàn rí, wípé bóyá èèyàn help yàn rí, àbẹ́yàn ṣàánú yàn rí, àbẹ́yàn lórúkọ yàn láti fi ga, ṣé ó yé báwọn nísìnyí pé ó yẹ kéèyàn máa fún un ní àpọ́nlé títí ẹ̀. Ó hàn lára rẹ̀ pé mùsùlùmí ni ní Táyé Currency. Bẹ́ẹ̀ náà l'Alhaji Muri Thunder, ẹ wò ó bó ṣe lọ tó lọ tó lọ láàrin àwọn àti bàbá wọn King Saheed Òṣùpá. Ó ti bá nísìn. So ẹ má jẹ́ ká máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa dá wàhálà lẹ̀ àbí àwọn gbólóhùn tó lágbára, pàtàkì jùlọ tí a bá fẹ́ parọ́. Tá a bá sọ̀rọ̀, ká má parọ́ nínú ọ̀rọ̀, nítorí pé oríṣiríṣi ọ̀rọ̀ ní wáyé lé ọ̀rọ̀ Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́ pẹ̀lú àwọn ahọ́n àbùkù tí wọ́n fi kan King Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma, Ọ̀túnba Fuji. So ẹ dákun torí tọlọ́run, ẹ̀yin onífújì lápapọ̀, ẹ̀yin tẹ́ ń bọ̀ látẹ̀yìn ni àbẹ́yìn tẹ́ ti déwájú, tẹ́ tún déwájú sí i, ẹ jẹ́ káwọn ọmọ tá a máa sọ tí àwọn wa tí a jẹ́ interview, tá a máa interview èèyàn, àwọn media, nítorí pé gbogbo nǹkan tí a máa sọ, tá a bá ní kí wọ́n gbèyàn wá, tá a ṣe interview fún, tá a ṣe gbá, tá a ṣe òkú bàbá sásùn yìí, ẹ má ṣe nǹkan tí a fi dá wàhálà lẹ̀ síra yín lọ́rùn, nítorí pé tó bá dá wàhálà lẹ̀, wọn ò ní lọ lè mú ẹni tó ṣe interview fún yín. Ìbéèrè lásán làwa máa béèrè lọ́wọ́ yín. Ìbéèrè wa lè fakọyọ, but ẹ̀yin náà gbọ́dọ̀ máa lo làákàyè yín láti máa dáhùn sáwọn ìbéèrè yẹn, nítorí pé ìbéèrè tí ó tajà tiwa náà la béèrè. So àwọn ìbéèrè míì máa ń bẹ pé ńgbà míì, mo wo fídíò kan nígbà kan níbi interview kan tí mi rántí TV tó ṣe interview yẹn fún Alhaji King Saheed Òṣùpá. Wọ́n wá ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn, wọ́n ń dáhùn rẹ̀. Wọ́n ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn, wọ́n ń dáhùn rẹ̀ lé ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde, Alhaji Wasiu Ayinde Marshall, K1 The Ultimate. Ìgbà tí wọ́n dá nìkan ni wọ́n wá dáhùn ọ̀rọ̀ kan, ẹni tó ṣe interview fún wọn wá tún béèrè yẹn béèrè lọ́wọ́ wá ní bóun ó ti sọmọ nìyẹn, ìwọ náà mọ́ lọ fi làákàyè rẹ rò ó. Ní tí King Saheed Òṣùpá rò níjọ́ yẹn ni pé kìí ṣe pé àìlèjà, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ náà ti mẹ́ni tẹ́ ẹ ní, kìí ṣe àìlèjà, kìí ṣe àìlè sọ̀rọ̀, kódà kìí ṣe àìlè kọrin kó tó fúnyàn lọ́bọ orin, kí ọba orin ó tó fúnyàn lọ́bọ orin. Ṣé ó ti bá wọn nísìnyí? But wọ́n ronú bí wọ́n ti ń bá a bọ̀ àti bí tí wọ́n bá a dé àti bí tí wọ́n ń bá a lọ ni wọ́n ronú sí ọ̀rọ̀ yẹn, ni wọ́n fi sọ pé báwọn ó ti sọ nìyẹn, instead tí wọ́n fi sọ̀rọ̀ àbùkù Sálájì Wasiu Ayinde Marshall, dépò tí wọ́n fi parọ́ mọ́ Alhaji Wasiu Ayinde Marshall K1 The Ultimate, dépò tí wọ́n padà fi sọ̀rọ̀ tí ò ní bá òfin mu, tí wọ́n padà máa lọ ṣe fídíò pé ọdẹ má bínú, ìṣe bẹ́ẹ̀ mọ́. So ẹ dákun tó tọ́ Ọlọ́run tó yà ná Muhammad, ẹ̀yin onífújì lápapọ̀, ọmọ èké inú yín, àgbà yín, ẹ jẹ́ ká máa ronú sí nǹkan tí a sọ, nítorí pé láàárọ̀ yìí mo fẹ́ fi yé yín pé ọ̀rọ̀ tí Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́ sọ, irọ́ ni.
Bẹ́ẹ̀ ni a ti ṣèwádìí wa débẹ̀ lérí wípé Alhaji Saheed Òṣùpá, King Saheed Òṣùpá, wọ́n wá gba máìkì lọ́wọ́ òun, àwọn mọ́níjà òun, àwọn ni wọ́n sọ pé ẹnìkan ń bẹ, ẹnìkan, ẹ máa gbọ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ o, pé ẹnìkan ń bẹ lẹ́yìn Òṣùpá ní jẹ́ nǹkan láwọn kan, kó wọn dákun kó wọn gbé máìkì fún un. Irọ́ ńláńlá ni, irọ́ tó jìnnà sóòótọ́ púpọ̀ ni. Kí wá ní nǹkan tí a fi sòdiwọ̀n tẹ́ ẹ fi mọ̀ pé irọ́ ni? Nǹkan mẹ́ta ń bẹ́lẹ̀ tá a fi sòdiwọ̀n pé irọ́ ni. Àkọ́kọ́ ni pé ṣé ẹ rántí pé Master Blaster tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, oríṣiríṣi àwo orin ti jáde, but ọ̀kan ni ó láyàn ní King Saheed Òṣùpá fi sọ pé nínú interview wọn kan pé rẹ́kọ̀dù àwọn táwọn ti ń ṣe o, èyí tí ó padà wá fà wọ́n hàn sí gbogbo ayé. Ẹ máa gbọ́ bí wọ́n ti wí o, pé èyí tó padà wá fà wọ́n hàn sí gbogbo ayé, Master Blaster ni. So tí ń túmọ̀ pé wọn ò sọ pé èyí tó fà wọ́n hàn sáyé, tó fà wọ́n hàn sí gbogbo ayé ni, nítorí wípé àwọn kan ti ń gbọ́ àwọn rẹ́kọ̀dù tí wọ́n ti ń ṣe àtàwọn live on stage nǹkan kan tí wọ́n ń ṣe káàkiri, èyí tí wọ́n ń ṣe ní club, èyí tí wọ́n ń ṣe níbi ìkómọ, tí wọ́n ń ṣe níbi ìyàwó. Ṣe àmọ́ èyí tí bí kálukú náà ti mọ̀ lẹ́nu iṣẹ́ rẹ̀, téèyàn sọ pé ah, nígbà tí ń ṣiṣẹ́ o, kí n tó là o, àfìgbà tí mo ṣiṣẹ́ fún lágbájá tọ́yà bíríkìlà lè wí, nígbà tí ẹ bá ṣe pé gbà tí mo lọ lè ṣiṣẹ́ alájà kìnní kan, owó tí mo wá rí mbẹ́ tí mo wá fi ṣòwò, àmọ́ á dúpẹ́ fọlọ́run. Kò túmọ̀ wípé bíríkìlà àwọn ò tí ì máa ṣiṣẹ́ bíríkìlà tẹ́lẹ̀, kò túmọ̀ wípé télọ̀ yẹn ò tí ì máa ránṣọ fólówó tẹ́lẹ̀ tí ń rówó gbà ń bẹ̀, tí fi ń ṣe nǹkan dáadáa, tí fi ń tọ́jú ilé, tí fi ń rán mọ́ ń lèwe. Kò túmọ̀ pé mọkálíìkì yẹn kò tí ì bá olówó ṣiṣẹ́ rí. In tó ń sọ ni wípé àmẹ́yìí tí òun wá mọ̀ tóun ṣe ju o, tí gbogbo ayé fi wá ń gbéṣẹ́ fún òun o, mọ́tò lágbájá ni. Because àwọn Fuji blues ó ti wá, gbogbo àyí náà la gbọ́. So Fuji blues nínú rẹ́kọ̀dù King Saheed Òṣùpá, anybody ló mọ̀ pé hùn orin bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àmọ́ jojoojúmọ́ ayé lèèyàn máa ní kọ́sítọ́mà sí bí iṣẹ́ rẹ̀ bá ṣe ń tẹ̀síwájú. Tíṣẹ́ yẹn bá ń tẹ̀síwájú, o lè ní kọ́sítọ́mà méjì tẹ́lẹ̀, ẹyọ kókun, méjì òkun, mẹ́ta òkun, mẹ́rin òkun, kódà mẹ́wàá lè délẹ̀ kan náà, nítorí bíṣẹ́ tó o bá tún ṣe ní táìmù yẹn ṣe bá tún ṣe tún boost sí. Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀rọ̀ tí Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́ sọ nípa pé òun ti wà ní star kí Saheed Òṣùpá tó wá sórí stéèjì òun, nítorí pé òun àtàlájì Àlàbí Pàsúmà, òun Atawẹ́wẹ́ àti Sọni tí Adésọ́kọ̀, àwọn ti wà ní star. Irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ni. Ẹ̀yin èèyàn mi, ṣe é rántí Sọni tí Adésọ́kọ̀ wọ́n ṣe interview kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n wá béèrè pé kí ló ṣe fa ìjà láàrin àwọn àti King Saheed Òṣùpá. Wọ́n á jẹ́ ká mọ̀ pé King Saheed Òṣùpá o, èèyàn àwọn ni o, aṣíwájú àwọn ni o, ìgbàdógójì kòkó bàbá sásun o, wípé àmọ́ táwọn ń wá lára wọn táwọn ò rí làwọn rí lọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma Ọ̀túnba. Nígbà tó wá di pé tòkè-ń-tò èèyàn sàwọn tò sẹ́yìn ẹnìkan làwọn fi tò sẹ́yìn Alhaji Pasuma. Kí ni wọ́n wá lẹ́yìn King Saheed Òṣùpá Tí wọn ò rí, tí wọ́n fi lọ lè tò sẹ́yìn Alhaji Alabi Pasuma. Ṣé àwọn pé kèsì èèyàn lọ bá wọn sọ, kìí ṣe pé nìkan ló bá wọn sọ pé àyìnkan báyìí, báwo ni ká ṣe pé kìí ṣe pé bóyá sọni tí òró ń jẹjẹ nílé rẹ o ní wọ́n ń wá bóun ti lọ lè jẹun lé Saheed Òṣùpá o, sọni tí ọ̀rá sọ wọ o ní wọ́n ń wá bóun ti lọ lè bí Saheed Òṣùpá ó ṣe máa lo aṣọ kù fún un o. Star náà ló bìlífù pé tóun bá tó pọ̀ mọ́ òun ó rí lọ́dọ̀ rẹ̀. Sẹ́ni tí ó wá ní star ní ó tún wá star, ó tún máa wá wá star ní ọ̀dọ̀ ẹni tí ò ní star. Lẹ́ẹ̀fì mọ̀ pé ọ̀rọ̀ tí Alhaji Sulaiman Adio Atayẹwẹ́ sọ o, irọ́ ni, nítorí pé Alhaji Sulaiman Adio Atayẹwẹ́ sọ pé àwọn àti Pasuma àti Sọni tí Adésọ́kọ̀ àwọn ti ní star kí King Saheed Òṣùpá ó tó ní star. So eléyìí fi di mímọ̀ fún wa pé ẹ méjì á máa parọ́ mọ́ irọ́ tí ó bò, àṣírí tí ò ní pẹ́ tú, ẹ má jẹ́ ká máa pa láàrin ara wa mọ́, kọ́ mọ̀ máa dá wàhálà alẹ̀ tí ìlú ọmọ fi dàrú, nítorí pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ láàrin yín, àwọn fáǹsì ọmọ bá ara wọn jà. So Ọlọ́run ó gbàdúrà wa. Tó bá tún di lọ́la, ẹ tún gbọ́ tuntun nínú àṣírí tí à ń wádìí ẹ̀ káàkiri. Ọlọ́run ó gbàdúrà wa.